Ilé aṣòfin dá alága ìjọba ìbílẹ̀ tó bọ́ra sílẹ̀ lórí ayélujára dúró. Lọ́jọ́bọ̀ ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2024 yìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ dá alága ìjọba ìbílẹ̀ ìlà oòrùn ìlú náà, Olúṣọlá Olúòkun, dúró lẹ́nu iṣẹ́ fún ìgbà díẹ̀ náà. Igbákejì rẹ̀ ni wọ́n fa ìṣàkóso ìjọba ìbílẹ̀ náà lé lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Fídíò kan eléyìí tí Olúṣọlá wà nínú rẹ̀ láì wọ aṣọ kankan sára òun ló fa wàhálà náà. Nínú fídíò ọ̀hún, ṣòkòtò péńpé ni alága tí wọ́n rọ̀ lóyè náà wọ̀ tó sì ń jẹun nínú yàrá kan. Bó ti ń jẹun ni Olúòkun sọ àwọn ọ̀rọ̀ ìdúpẹ́ fún ẹnìkan tí ó pe orúkọ rẹ̀ ní Àdùkẹ́. Ó ní obìnrin náà ní èjìká tí kò jẹ́ kí aṣọ bọ́ lọ́rùn òun, àti pé ó bá òun wá ipò alága káńsù, ó tún gbé òun wá sí ìlú òyìnbó. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan tó tún tẹ̀lé ìdúpẹ́ Olúòkun eléyìí tó mú kí àwọn èèyàn máa sọ pé kò yẹ kí ẹni tó di ipò ìjọba mú máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ níta gbangba, yàtọ̀ sí bí ẹni tí ó wà ní ìhòòhò tí ṣòkòtò péńpé tó wọ̀ jẹ́. Àwọn ọ̀rọ̀ tí Olúòkun sọ nínú fídíò náà ni: "Wèrè wo ni kò mọ Àdùkẹ́? Àwọn wèrè wo ni wọn ò mọ Àdùkẹ́ sẹ̀? Ẹni tí kò bá ti mọ Àdùkẹ́ kò lè mọ ẹnì kankan mọ́ títí yóò fi kú o. Ó fún mi ní alága káńsù, wọ́n tún gbé mi wá sí ìlú òyìnbó. Mo mọ̀ọ́rẹ́ o, gbogbo ilé mi ló ń dúpẹ́ o. Olórí burúkú wo ni kò mọ Àdùkẹ́? Wọ́n máa tó mọ̀ ọ́. Àdùkẹ́ ó ṣe bẹbẹ, ìyá alálùbáríkà. Tí mo bá dà yín, ẹlẹ́dàá yín á bí mi o. Àwọn tó dà yín lánàá, wọ́n ti rí wàhálà tó wà nídìí rẹ̀. Ẹ ò ní fi àìsàn lògbà. Mo mọ̀ọ́rẹ́ o. Wèrè wo ni ò mọ Àdùkẹ́? Ó dìgbà kan náà." Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.